Hello everyone, welcome to Toyeen Talks. Báwo ló ṣe ń lọ lọ́dọ̀ yín? Okay, this is just a quick one. I like to thank you all for watching. Till I'll see you in my next video. Stay safe, stay blessed. I love you all. Bye.
Network yẹn ó kàn déédéé bẹ̀rẹ̀ lọ́wọ́ alẹ́ yìí ni. Ṣiṣẹ́ tí ọmọ yẹn máa fi ṣe oríire. Ǹjẹ́ ṣé a ṣiṣẹ́ tí ọmọ yẹn máa fi ní àlùyọ? Aláboyún á ru oyún. Gbogbo ibi tó ń ru oyún yìí gbà, ǹjẹ́ ṣé ẹ̀mí afẹ́fẹ́, ẹ̀mí àwọn àǹjọ̀nú inú afẹ́fẹ́ ò ti dàpọ̀ mọ́mọ? Ẹlòmíì á bímọ kalẹ̀ ní ìbẹ̀rẹ̀ ayé ọmọ yẹn, inú ẹbí á máa dùn, ṣùgbọ́n nígbà tó bá ń dàgbà, ilé á máa dàrú. Ọ̀rọ̀ òkété lórí àwọn nǹkan tó ti ṣe. Ní orí ìkànnì yìí, nípa bí ó ti ṣe bá tó ti ṣe ba ayé àwọn ènìyàn jẹ́ ní ọ̀pọ̀ yanturu. Ṣùgbọ́n àwọn tó ba ayé wọn jẹ́ yìí, àwọn kì í wá. Á máa ná wọn filẹ̀ fún Ọlọ́run. Òun ló jẹ́ kí ọmọ yìí kó náà ń gbilẹ̀ débi tó dé yìí. Mò ń wá kinní kan kí n play ẹ̀ fún yín ni. Network mi yóò dá rárá lálẹ́ yìí, mi mọ̀ tó dé. Network fóònù mi yìí, mi mọ̀ tó dé rárá. Ó kàn ń roll ni. Ó kàn ń roll ni, mi mọ̀ tó dé. Ẹ ti rí. Mò ń bọ̀, mi mọ̀ tó dé rárá. Ẹ̀ ń pa wifi ẹ̀ kí n tó wá tó tán. Kíní yẹn kàn déédéé ṣẹlẹ̀ nírọ̀lẹ́ yìí ni. Network yẹn ò dáa. Ó lè máa torí ẹ̀ la ṣe ní kẹ́ bá bá power tap tí á tẹ̀lé ṣiṣẹ́ dáadáa fún nǹkan tá a fẹ́ gbé. Network yẹn ọwọ́ ìrọ̀lẹ́ yìí òun ló bẹ̀rẹ̀. Tóun bá ti ń báyàn jà, tẹ́ni tó bá ń bájà tí yóò bá ti di wípé bóyá apá ẹ̀ ò ká mọ́, ìgbà yẹn ló mọ̀ wípé wọ́n ń bully òun. Ìgbà yẹn ló máa ń sunkún. Ṣùgbọ́n ìgbà tóun ń ṣe yẹn, á máa pe àwọn tọ́jọ́ ń ṣe. Ah, ṣé wo ò ní lọ pawó tiẹ̀ ni èmi ń lọ pawó tèmi, èló ni mo ti fi pa? Ayé èèyàn ló ń pè bẹ́ẹ̀. Èló ni mo ti fi gbà? Ayé èèyàn ni òkété ń pè bẹ́ẹ̀. Owó tí mo ti fi ènìyàn gbà lórí social media yìí, ọdún 12 ń sìn mi ì lè ná tán. Ọdún 8 ń sìn mi ì lè ná tán. Inú ẹ̀ ń dùn lọ́tùn, inú ẹ̀ ń dùn lósì. Ó ń fi ìbànújẹ́, ó fi ń ṣe ayọ̀. Inú ẹ̀ náà ló ti ṣe kíni, ló ti ń kó Àwa tá a náà jẹ́ team ẹ̀ ń gbà yẹn ló ti ń kó jọ. Ó ń fi itọ́, ó fi mọ ilé. Ó dẹ̀ máa ń dúró ń dúró wípé ohun tóun bá ṣe, tí kinní yẹn bá ń bàjẹ́ lọ, tó mọ̀ pé ayé òun bó ṣe ń bàjẹ́ lọ, ẹ̀ rí i pé gbogbo nǹkan tí mò ń sọ bíi stylishly, bíi straight, bíi indirect, ẹ̀ rí i kó ń wá sí ìmúṣẹ nínú ayé ẹ̀. Kò ń ṣe pé bóyá a rí vision ń pé à vision tó máa ṣẹlẹ̀ rèé, because ohun táwa ti mọ̀ ni wípé bí ó ṣe ń lo life ẹ̀ yìí, ibi tó wulẹ̀ kó ṣe kí ni tó máa já sí ni. Ẹ wò gbà tá a máa sọ fún wípé, tá a máa sọ wípé oyún tó o gbé sínú yìí ó ò lóyún, àwọn ènìyàn ni ẹ rí kó sọ di bàbàrà. Àwa ti ṣàwíẹ́nẹ̀sì yẹn lórí ìkíní yẹn. Ìsìn làwọn ẹrú ẹ̀ mọ̀ wípé wọ́n ń bu, wọ́n ń ṣe nǹkan kan fún kinní kan kinní kan. Ìgbà tó ń ṣe fún yàn Sunday tẹ́ ń sọ wípé tó ń torí ẹ̀ ké ẹ pagbo tó fẹ́ máa ké nítorí ẹ̀ tí ìbáṣepọ̀ rí wọn burú. Sunday tí ẹ̀ ń gbé ìyá ẹ̀, tẹ́ ẹ lọ gbé ìyá ẹ̀ wá, tẹ́ ẹ lọ gbé bàbá ẹ̀ wá. Bábìkẹ́ bá ń fọ́ ẹ lórí, ó wulẹ̀ ń fọ́ ẹ lórí ni. Ṣápá ẹ ká Àbíkẹ́ náà tẹ́lẹ̀ ni. Apá ẹ ò ká Àbíkẹ́ náà dé ọlá. Kọ́ ni kí wọ́n pé kẹ́ ẹ yọ èébú orí social media gan kúrò pé lẹ́yìn tó ò lè win ẹ̀ lórí èébú dé. Tó bá fi yín síra yín wọ́n nà wọ́n, ó ò ní lè nà án. Torí gbogbo ohun tó lọ ń fún ẹ, gbogbo ẹ̀ half leg, half leg òun ni tó gbé wáyé. O ò ní lè ṣe kí ni, o ò ní lè bàjà. So ó mọ̀ wípé o ò lè dúró bá èèyàn dúró ṣe gbogbo wèrè tó máa ń pàfọ́ọ̀mù, o ò lè dúró bá èèyàn dúró one on one pẹ̀lú bó ṣe máa ń sọ wípé o nẹ́nu, o ò lè dúró báyàn jà pé kó wá lọ dúró síbì kan, o wá rò pé gbogbo nǹkan yẹn máa ṣe kí ni, ó máa ṣiṣẹ́, kò lè ṣiṣẹ́ ẹ̀. Ọ̀nà tí òfin ní lè ṣiṣẹ́ pọ̀. Ọ̀rọ̀ ẹ ẹni tó rí owó lójú àlá tó ń dunnú, òun lọ̀rọ̀ ẹ. Aisha fún mi, thank you. Ẹni tí ó rí owó ní ojú àlá tó gbé igbá, tó gbé agbọ̀n, tó bẹ̀rẹ̀ sí lọ ra oúnjẹ lẹ̀ láì rí owó yẹn, òun lọ̀rọ̀ ẹ. Thank you, good evening. Gbogbo ìgbà tó ti ń bú alukoro fún àwọn ọlọ́pàá Múyìwá Adémọ́lá àti gbogbo àwọn ìwà tó máa ń wù nígbà tó gbé ẹjọ́ tó gbé lọ fún àwọn ọlọ́pàá, tó ní pé kí ni o, ọ̀wọ́n báyìí báyìí ọ̀ ń ṣe, ìwọ yìí náà ló kọ́kọ́ ń lọ report èèyàn, ìwọ yìí ló kọ́kọ́ ń lọ report. Meanwhile, bó ṣe máa ń ṣe lórí social media náà ló ń ṣe fún àwọn ọlọ́pàá lọ́wọ́lọ́wọ́, òun ló ń ṣe fún àwọn ọlọ́pàá lọ́wọ́lọ́wọ́. Ní ìgbà tí ó ń pè ẹ́ tó o ní pé kí wọ́n lọ gbé Tóyìn Dó Ọ̀gàngán lálẹ́, ẹni tó o fẹ́ ní kó lọ gbé ẹ̀ fún ní invitation. Ẹni tó o fẹ́ ní kó lọ gbé ẹ̀ fún ní invitation.
Wọ́n kàn déédéé ṣe kí ni, wọ́n block account ẹ̀ nírètí wípé tó bá wá sí báǹkì, wọ́n á gbé. Hello, nírètí wípé tó bá ṣe kí ni, tó bá wá sí báǹkì, ìwọ ló máa wá sórí social media yìí, ó fẹnu ẹ sọ àwọn tó máa ṣe ẹ̀wọ̀n tó ti parí ìwé wọn, because èmi ò mọ bí àwọn èèyàn ò ṣe ní lọ sí kóòtù gẹ́gẹ́ bó ṣe ń claim, tó o dẹ̀ máa lọ ṣiṣẹ́ yẹn lẹ́yìn tó o máa lọ fi pè wọ́n. Kò sí tó fẹ́, gbogbo wèrè tó ń pàfọ́ọ̀mù, kò sí tó fẹ́ jẹ lọ o. I'm telling you. Gbogbo bó ṣe ń sunkún, tó ń panic, tó jẹ́ pé òun ẹ ti lọ, there is no show tó fẹ́ ṣe. Ìwọ yìí ló máa wà ń bí tá bá parí show, wàá máa lọ comment sọ́dọ̀ wọn ẹrú ẹ kọ́ bẹ́ẹ̀ gbé show tó ti fetí ra ẹ gbọ́. Bó o bá ti ẹ̀ wò tẹ́lẹ̀, tó ti fetí ra ẹ gbọ́, ṣebí pé kó o lọ bẹ̀, kó o lọ gbé, kó o gbé show yẹn fún ara ẹni, èwo ni kó lọ bẹ́ẹ̀ gbé wá? Ìyẹn lásán gan ó fi jẹ́ kó mọ bó ṣe ń pèèní sí. Ìyẹn lásán ó jẹ́ kí wọ́n fi mọ bí ìgbésí ayé, bí nǹkan ṣe ń ṣẹlẹ̀ nínú ayé ẹ sí. Àwọn tó ń tẹ̀lé ẹ kàn wò pé bóyá o ní nǹkan kan tó fẹ́, bí o ní nǹkan kan tó tí o ní nǹkan tó fẹ́ fi win ni. The same way tó jẹ́ pé ọlọ́pàá ló ń ṣe kíni, ló wà ní ẹ̀ka ẹjọ́, kọ́ pile nǹkan, kọ́ ṣe kíní, kọ́ lọ sí kóòtù, tó wá ní pé irọ́ o, ó dàsìkò títí ẹ o, DSS ni wọ́n fẹ́ kó ṣe o. Ó di orí ìtọ́jọ́ títí ẹ o. Mi ò gbọ́ ṣó ẹ o, mi ò gbọ́ ṣó ẹ o. Ó dorí títí ẹ. Àkàrà fẹ́ tú sépo pé àwọn iṣẹ́ táwọn ọlọ́pàá ti ń ṣe o kò tọ́ sí wọn mọ́. Ìgbà tó ti ń bẹ́ ẹ tó yọ ń ṣiṣẹ́, àwọn tó ń rí lò ń bẹ̀ tó ń bẹ́ ẹ lọ gbé èèyàn kò ṣiṣẹ́ nísìnyí, kò ṣiṣẹ́ mọ́. Nígbà tí wọ́n rí òótọ́, kí ló padà ṣe? Ó sọ ọlọ́pàá sí búlì. Ọ̀gá àgbà àwọn ọlọ́pàá, ó gbé lọ sí ilé ẹjọ́, ó ní ojúṣe wọn ò dáa láàrin ìlú. Ó nítorí náà o, kò sí nǹkan kan tó o lè fi ṣe kíni kí ẹjọ́ yìí kó bọ́ sí sáìdì ọ̀dọ̀ ẹ. Òkété, má gbàgbé wípé Sọjí ó jẹ́ kíá ẹ, kò jẹ́ kíá ẹ, atara ti ẹni Sọjí ti lọ sẹ́wọ̀n. Inú ẹ ń dùn àti inú àwọn team ẹ ó ń dùn. Hello, inú ẹ ó ń dùn àti inú àwọn team ẹ ó ń dùn. Ṣùgbọ́n gbà tó fẹ́ dé orí ìtọ̀dọ̀ tiẹ̀ ń sìn, inú yín bàjẹ́. Inú abímọ kíkì ń dùn náà tẹ́lẹ̀. Ìbànújẹ́ kò lè fi lé yín sílẹ̀, kò ń ṣèpè, torí tó bá yẹ pé iṣẹ́ àdúrà lẹ ṣe tá à ń ṣépè, ó máa yí sàdúrà fún yín ni. Ṣùgbọ́n tó wí tá ti àwa fúnra wa ti mọ̀ pé iṣẹ́ ìpè lẹ ṣe, kí la wá fẹ́ máa sọ pé à ń ṣàdúrà fún? Kí la fẹ́ sọ pé a fẹ́ ṣe àdúrà fún? Mi ìmọ̀ tó ń ṣe network lálẹ́ yìí ni o. Ohun tí mo fẹ́ play orí bíi ló wà. Káàdì ni mo ti mọ̀ ni màá ti ra fi fóònù kan lọ sí live jẹ́jẹ́. Màá ti rọra fi fóònù kan lọ sí live jẹ́jẹ́ jẹ́jẹ́. Ìwọ ò nídìí pé kó máa ní pé èèyàn kan lọ dáwó dá owó kíni. Ẹkún tó bá ẹ lórí ìkànnì àárò Òun lẹ̀san. Àárò tó rí yẹn, òun lẹ̀san. So ó wá dé orí títí ẹ, wàá rí pé nígbà tá a ti ń sọ látijọ́ ọjọ́ yìí, àwọn ọ̀rọ̀ tá a ti ń sọ látijọ́ ọjọ́ yìí, òun sọ fún àwọn èèyàn ẹ wípé kò sí nǹkan kan bẹ̀ ni. Why tó fi wá ń lọgun justice fúnra ẹ, justice for Ike? Why tó fi ń pe justice, justice for Ike? Torí pé kí ni ohun tó ń ṣe fún yàn, o ò fẹ́ kó wá sọ́dọ̀ ẹ. Meanwhile, àfọwọ́fà ara ẹ dẹ̀ ló mú gbogbo eléyìí wá. Àfọwọ́fà ara ẹ ló mú gbogbo eléyìí, ló gbé wá sórí tébù. Ọ̀gbẹ́ni, ó máa ṣe kí ni? Ó máa ń tó ìlú tó ń lù, ó máa jó sí i, máa lọ Nàìjíríà. Gbogbo àwọn nǹkan tá a sọ pátápátá tó náà fẹ́ debunk, ó rí debunk tó yẹ kó jẹ́ káwọn ọmọ etí ẹ, àwọn ẹrú ẹ tó yẹ kó jẹ́ kó gbọ́, ó rí debunk. Ìyẹn lásán wípé a ṣe ìyẹn lásán, ọ̀rọ̀ ò jáde lẹ́nu ẹ lórí mátà tó jẹ́ pé fún ara ẹ ló fojú rí, ló jọ ṣe, ló jẹ mú pé o ò lè délé kó ṣàlàyé fún àwọn ẹrú ẹ. That means show ẹ ò ní mínì létí àwọn ènìyàn mọ́. Ìyẹn lásán 100 ni fún wa. Hello? Wípé àwọn ènìyàn ń dúró ń dúró wípé o fẹ́ wá sọ̀rọ̀. Wípé nǹkan tá a sọ o, irọ́ ni gbogbo nǹkan tá a sọ o, ṣùgbọ́n o fẹ́ wá sọ ohun tí ó ṣẹlẹ̀ gangan, tó wá rí wípé o ò padà sọ̀rọ̀ yẹn di bó ṣe wà yìí. Ìtìjú ló kó bá ìwọ àti ìwọ̀n wọn àti gbogbo nǹkan tó papọ̀ mọ́ wọn. Ìtìjú burúkú entirely ni. Hello? Nínú àṣà fraud ni ọ̀rọ̀ Fọlá wà. Nínú ọ̀rọ̀ fraud ni ọ̀rọ̀ Fọlá òun ló wà. Hello? Mo dẹ̀ mọ̀ wípé ìwọ fún ara ẹ àtàwọn tó ń tẹ̀lé ẹ la ṣe sọ wípé ọmọ tó bá fẹ́ wáyé, tó bá fẹ́ ṣoríire, ìyá ẹ̀gbọ́n á ti wá àlùbáríkà fún. Ọ̀nà wo ló fi ṣúọ̀ fún ẹ wípé ìwọ gan ò ní àlùbáríkà? Nígbà tó bẹ̀rẹ̀, wo the way bó ṣe máa ń sọ wípé o fẹ́ ṣe show, wo the way bó ṣe máa ń ṣe show. Òkété wá wo ara ẹ ní òní.
Wọ́n pè mí Dorcas, mo sọ bẹ́ẹ̀. Fọlá Tinubu máa sìn débi tí ò ti ní sí ẹ̀rù kankan tó máa bà. Wò ó, à ìwọ ọmọ ẹ̀, wàá mà ké o, wàá ké wẹ́ẹ́, wàá ké wẹ́ẹ́.
Hello? Ibo ló sin Fọlá Tinubu? Ibo ló sìn dé lónìí? Fọlá Tinubu, where is Fọlá Tinubu today? How much you use Fọlá Tinubu collect on this social media? Hello?
Torí Fọlá Tinubu lọ, ó try ká ní kì í ṣe wípé ẹnu pọ̀ tí Fọlá Tinubu fi ráyè tu. Kò ready láti fi Fọlá Tinubu lẹ̀. Gbogbo ìgbà ó fẹ́ kó máa rí lò, kó lọ ṣe chat, òun á bá nóun analyse ẹ̀. Níbo ni Fọlá Tinubu dé? Ǹjẹ́ ṣé Fọlá Tinubu rí nǹkan kan jẹ? Hello, ibo ni Fọlá Tinubu? Even gan kátẹ̀sọ́kè ibi tó wà ń sìn ó yàtọ̀ gédéǹgbé sí ọ̀dọ̀ ẹ̀, torí Fọlá Tinubu ó ń rìn nígbà tó bá fẹ́ rìn, ó ń lọ síbi tó bá wùn. Bójú ó fẹ́ lọ sọ́dọ̀, bí ó ní boyfriend tó fẹ́ lọ sọ́dọ̀ ẹ̀ ni, bójú ó ní ọ̀dọ̀ ibì kan tó fẹ́ lọ ni, kò di wípé wọ́n mú kúrò, wọ́n lọ fi sí kinní. Ìwọ gbé ìyàwó ilé, ó gbé lọ síbì kan tó náà lọ tọ́jú ẹ̀ sí, like àwọn ìyá àbèjì yìí. Ẹ̀yìn májì tó bá jẹ́ pé ọ̀tá Fọlá kú lásìkò gbà yẹn, ẹ mọ̀ pé ayé ò ní rí ń rí wípé àwọn máa ní ó ṣoore ni. Meanwhile, kò sóore kankan tó ń ṣe. Help with benefit ni. Meanwhile, help kankan ò bọ́ sí àwọn ẹni yìí lọ́wọ́, help kankan kò bọ́ sí wọn lọ́wọ́.
Abdulateef Lawal kò lọ́mọ kankan lọ́wọ́ Fọlá mọ́ because bàbá wọn ti kú dànù, bàbá wọn ti kú, kò láwọn ọmọ kankan lọ́wọ́ ẹ̀ mọ́.
Chat ló ṣe kalẹ̀ yìí, ṣùgbọ́n ìwọ ò fi ọjọ́ kan gbé ọmọ tiẹ̀ jáde padà wá. Ìwọ ò fi ọjọ́ kan gbé ọkọ tiẹ̀, ọkọ tí ò sí, tó jẹ́ pé ìṣe ló ń yan àlè kiri. We are all here níbi tó ti sọ wípé o nálè. Gbogbo èèyàn ló gbọ́ níbi tó ti ní o nálè. Ojú òde tí gbogbo àwọn wèrè tó ń tẹ̀lé tẹ́jọ́ ń tẹ̀lé ra yín kiri. Ojú ò tì wọ́n.
Ẹ kó rí bu ẹ kó.
Ojú ò ṣe kí ni? Ń bọ̀, ó ní kankan tí mò ń wò. Ń bọ̀, ẹ má bínú.
Idiots like themselves, idiots that has not done their investigation properly, that believe that they can just go around.
Ìmí ìtúlélẹ́yìí o, network mi yìí ò dáa. Mo dẹ̀ try láti jẹ́ kí network mi dáa kí n tó fẹ́ jáde. Network mi yìí ò dáa. Tí n bá ti try ẹ̀ díẹ̀, tá a bá ti rí.
And be, there is something in Nigeria that is so disheartening, okay? And that is corruption.
Kan à ń gbọ́ ẹ dáadáa.
Ok, ẹ̀gbọ́n mi.
Bribery, corruption is terrible.
Ẹ máa gbọ́.
Ẹlẹ́rẹ́ police station.
One.
Bẹ́ẹ̀ náà jọ pàdé àpòpọ̀.
Yes.
Bẹ́ẹ̀ náà ṣe à àwọn máa gba dollars ní o, àwọn máa gba náírà ní o. Tẹ́ bá ti fáwọn olówó ni mò ń wò pé ṣé ìlú lélẹ̀, ṣé ìlú lélẹ̀ ní wọ́n á ń pín owó mọ́ra wọn lọ́wọ́. Má worry, máa settle ẹ̀. Ní wọ́n bá settle mọ́ra wọn, wọ́n máa settle ara wọn tó ló bá di gbẹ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 . Don't forget that me, I am a British citizen o.
Ẹ ń gbọ́.
I'm a British citizen. Within the twinkle of an eye, wọ́n máa ti sáré rún envelope, wọ́n ti sáré ọ̀yà gbà ọmọ parí iṣẹ́ yẹn, wọ́n á dẹ̀ parí iṣẹ́.
And ó fetí ra ẹ gbọ́ nígbà tí wọ́n gbé envelope, because ó sọ wípé òun náà rí, ó dẹ̀ tún sọ wípé evidence ó wà lọ́wọ́ ẹ̀. Hello, aim tí ó fi ṣe iṣẹ́ yìí tó fi ń sọ̀rọ̀ yìí ni wípé òun ò ní padà lọ sí Nàìjíríà mọ́. Ọkàn ẹ̀ tó fi ṣe chat yìí ni wípé òun ò ní nǹkan kan ṣe ní Nàìjíríà mọ́. Kò ń ṣe alukoro ọlọ́pàá ló ń bá wí níbí yìí o, kẹ́ ẹ lè mọ bó ṣe operate.
Ẹlẹ́rẹ̀ àbí ṣé ẹlẹ́rẹ̀ ni Múyìwá Adéjọbí wà? Kò ń ṣe ẹlẹ́rẹ̀. Kẹ́ ẹ lè mọ̀ àwọn tóun bá ń rí lò tàbí àwọn tó bá ń wò pé side ọ̀dọ̀ òun ló ń wò, tí ò wò wípé wọ́n lè ṣiṣẹ́ ní neutral, pé kí ni ó ṣẹlẹ̀ lágbẹ̀ẹ́ tiẹ̀, kí ló ṣẹlẹ̀ lẹ́gbẹ̀ẹ́ ti kejì. Ẹ má dẹ̀ gbàgbé ẹlẹ́rẹ̀ bẹ́ẹ̀ kẹ̀ kò ń ṣe ẹ̀. Àbíkẹ́ ló tún lọ pè wọ́n bẹ́ẹ̀ o. Àbíkẹ́ ò ní nọ́mbà wọn o, ọlọ́wọ́ síbí ò ní nọ́mbà wọn o. Ọjọ́ jà lọ́dọ̀ ọba ńlá, wọ́n kọ́rọ̀ lọ síbẹ̀, wọ́n jà lọ́dọ̀ ọba ńlá, ó wá da ọ̀dọ̀ ọba ńlá rú, ó kọjá àyè ẹ̀ wá sọ́dọ̀ ọba ńlá, ó lọ síbẹ̀ ló sọ wípé kí ni.
Lẹ́sẹ̀kẹsẹ̀ ó yá, twinkle of an eye, wọ́n máa ti sáré rún envelope, wọ́n ti sáré.
And gbogbo eléyìí ló máa proof toró dìdì rìn. Peace, welcome. Àwọn tèmi tó gbáskì, gbogbo àwọn eléyìí ló máa ṣe kí ni. Ẹ má gbàgbé wípé ẹni tó ń tòrò mọ́ ń sìn yìí, ẹ rí wípé bí ọ̀rọ̀ wọn ṣe ń kúrò ní station kan tó ń bọ́ sí station kan tó ń bọ́ sí station kan náà ló ní ọ̀tá ń bẹ̀. The same thing, ó tún ṣe àwọn ẹlẹ́rẹ̀ náà tún ló tún tẹ̀lé dálágbọ́n tọ́tì mọ́bẹ̀. Ọ̀lànàbí mú kí yín alágbọ́n tí wọ́n ti mọ́, ṣé àwọn ẹlẹ́rẹ̀ náà ló tún tẹ̀lé débẹ̀? Ẹ́ bẹ́ẹ̀ ó tún ní ọ̀tá ní alágbọ̀n. Hello, thank you, peace. Ṣé àwọn ẹlẹ́rẹ̀ náà ni ó tún tẹ̀lé dé Kùjé? Ó tún ṣe kí ni ń bẹ̀? Ó tún náà tà ń bẹ̀. Hello, Adébùkọ́lá lọ, good evening. I'm good, I'm good, I'm good, my sister.
Ó yá, ó gbà, ọmọ, parí iṣẹ́ yẹn. Wọ́n á dẹ̀ parí.
Wípé wọ́n na kínní, òun dẹ̀ gbọ́, yá gbà, ẹ parí iṣẹ́ o. Iṣẹ́ èwo ni? Mo ń sọ, mo ń sọ, ọmọ mi tún sọ tuntun pé ó ń sọ bí yìí pé ọmọ British lòun, tí gbogbo ẹ̀ bá dà lẹ́tàn, òun lọ sí ìlú òun ni. Tí gbogbo ẹ̀ bá ti dà lẹ́tàn o, òun gba ìlú òun lọ ni. Jay-Z wípé kò sí nǹkan kan tẹ̀yìn ọlọ́pàá. Ìgbà tó ń ṣe chat yìí, ó ti padà sí UK, like bó ṣe ń ṣe lọ́wọ́lọ́wọ́ tó fi ń bully àwọn Nigeria Police. Amen, amen. Adébùkọ́lá lọ, Adéwálé Adé.
Lẹ́sẹ̀kẹsẹ̀. That does not mean that you will not get justice. All of that can happen with corrupted police officers. Níwájú mi báyìí, live and direct, tí mo ní recording.
Hello.
Òun ni mo ti ń gbọ́. Ah, ṣé wọ́n ní dọ́kítà?
Ẹ má gbọ́ o.
Níwájú mi báyìí, live and direct, tí mo ní recording fún.
Ó lọ sí station, ó lọ station, ó dẹ̀ lọ record gbogbo ohun tó sọ yìí. Ṣé mọ̀ wípé nígbà tó ń sọ̀rọ̀ ti Buhari pé wọ́n ní kán gé, ó ní kinní kan, gbogbo èèyàn ló dá sí i, ó ń wá excuse lórí yẹn. Meanwhile, ó ní kó pa ọmọ president Nàìjíríà. Eléyìí case tiẹ̀ ló gbé ẹ lọ, ó wá náà lọ record kiri inú ibẹ̀ yẹn ní station. Ǹjẹ́ o sọ fún àwọn ọlọ́pàá pé ẹ wá, gbogbo ohun tẹ́ ń ṣe yìí o, mò ń record yín o? Because wọ́n ní record èèyàn with them permission, àbí? Because wàá provide ẹ̀. Hello. Mo rò pé ẹ̀ ń gbọ́ mi lọ́tún lọ́sìn. Wàá provide ẹ̀.
Ẹ tún gbọ́ bẹ́ẹ̀ lẹ́ẹ̀kan sí i, because ọpọlọ ẹ ti sán sínú. Èmi ò sí náà tó máa sọ wípé kíní kan kíní kan. Orí ẹ ti dàrú, orí ẹ ó ti dàrú. Ẹyẹ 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 ẹyẹ, ẹ máa lọ dáwó. Orí ẹ yí. Wọ́n ló ń wọ́n, ta ló ń gbé owó pé wọ́n ló ń dáwó ẹjọ́? Ìwọ ló ń dáwó ẹjọ́, ló ń dáwó ọ̀ràn, owó ìpayín keke, ìwọ ló ń dá. Wàá rí bó wọn náà ṣe ń náwó. Owó ẹjọ́ tó ń dá yìí, kó o fi ṣe oore tó jẹ́ níhùn ayé Ọlọ́run gan lè wo ìwà ẹ, kó wò ó pé ah, ó dẹ̀ ń ṣe kíni o, jẹ́ ń fún ní nǹkan tí díẹ̀ nínú nǹkan tí tó sọ nínú ayé ẹ̀. Hello, ẹ jọ̀ọ́, ẹ máa bá wa power tap. Àwọn táwa ń bí yìí, tá a bá bẹ̀rẹ̀ sí power tap nǹkan, at least kíní yẹn á lọ, chat yẹn á strong.
Lẹ́sẹ̀kẹsẹ̀. That does not mean that you will not get justice. All of that can happen with corrupted police officers. Níwájú mi báyìí, live and direct, tí mo ní recording fún. Òun ni mo ti ń gbọ́. Ah, ṣé wọ́n ní Dorcas? Mo ní bẹ́ẹ̀ ni. Ah, ó tiẹ̀ ti dáa. Ìwọ ni ìwọ àti egunkégun òbò ṣẹpẹtẹ́rì òbò lẹ́jọ́ máa ń ṣe kíní lórí Facebook yẹn. Mo ní bẹ́ẹ̀ ni. Ah, that's nice. Ẹ kò burú, dọ́là la máa gbà lọ́wọ́ tiẹ̀, àádẹ́gba náírà lọ́wọ́ tiẹ̀. Ìyẹn bá dé sún èbèbèrè.
Hello, ìyẹn Alhaji Lati tó rí the same bó ṣe bẹ ọlọ́wọ́ síbí ńgbà tó rí l'Àbújá náà ló ṣe ṣe pẹ̀lú Alhaji Lati. Ṣùgbọ́n nígbà tó padà sí UK, ó bẹ̀rẹ̀ sí feel like King Kong, bí ìgbà wípé kò sí nǹkan kan. Ó bẹ̀rẹ̀ sí ṣe bí wípé ọba ni ẹ́ tó ò dẹ̀ sí nǹkan kan lára ẹ̀. Mommy special, thank you ma. Adéṣọlá Ọlọ́nìpẹ̀kun, ẹ̀yin ti Facebook, ẹ má bá mi power tap, ẹ bá mi power tap, ẹ gbé chat yìí lọ fà, ẹ jẹ́ kó lọ. Òun lòun ń pe Tinubu, ẹ rí i pé ọ̀rọ̀ yẹn ó ti jí mi mọ́ lọ́wọ́. Ẹ̀yin èèyàn mi, ẹ jọ̀ọ́, ẹ bá mi follow, ẹ bá mi follow ẹnì yìí. Ẹnì yìí, wọ́n gbé chat, wọ́n gbé kinní ẹ̀ lọ lónìí. Ẹ jọ̀ọ́, ẹ jẹ́ kí n gbé sókè. Ẹ bá mi follow wọn. Mi kò ń ṣe òun ń ṣe, kò ń ṣe fracas kinní o, kò dẹ̀ ń ṣe kinní. Ẹ jọ̀ọ́, ẹ kàn àwa táwa ń bí, ẹ jọ̀ọ́, ẹ bá mi click lórí kinní yẹn, ẹ bá mi follow ẹ bá mi, àwa tá gbogbo àwa 110 la wà ń bí báyìí. Ẹ kàn jọ̀ọ́, ẹ bá mi follow ẹ, ẹ jọ̀ọ́ nítorí Ọlọ́run. Wọ́n gbé page ẹ̀, wọ́n gbé page ẹ̀ lọ lónìí, ó ṣẹ̀ṣẹ̀ ṣí mi ni. Ẹ jọ̀ọ́, ẹ bá mi sáré follow ẹ nìyẹn. Ẹ jọ̀ọ́, ẹ jọ̀ọ́, gbogbo àwa táwa ń bí yìí, ẹ ní ṣìṣe.
Thank you, sir. Okay.
So ti yẹn, so ẹ̀yin ẹ kàn ra mú.
Follow wọn, wọ́n máa follow me back. Thank you, sir.
Ok, ẹ kàn ra mú tún bẹ́ẹ̀ yẹn because ẹ̀yin ò mọ nǹkan tá à ń dá sí mi báyìí. So ẹ jọ̀ọ́, ẹ̀yin èèyàn mi, mo bẹ̀ yín ni, ẹ jọ̀ọ́, ẹ bá mi follow ẹ Folly Love yìí, ẹ jọ̀ọ́, ẹ bá mi follow ẹ. Page ẹ̀ yẹn ó ti lọ gan, bí a bí 14, 20 kíní kan, bí a 14, level 14, bí a bí level kíní kan ló ti wà tó ti gbé, tó gbé kíní ẹ̀ lọ. Ẹ jọ̀ọ́, ẹ bá mi follow ẹ jọ̀ọ́ nítorí Ọlọ́run. So now, ẹ máa gbọ́ ohun tó sì ń sọ lọ lórí àwọn Nigeria Police.
Ó máa tiẹ̀ dá kí n rí Suebebe sójú ní. Suebebe náà bá dé, lòun náà bá gbé envelope tiẹ̀ náà wá, ló bá rún sí wọn lọ́wọ́.
Gbà pé ọkọ Lizzy o, bó ṣe ń bọ̀ báyìí, ó ta, ó gbé pálí báyìí, ó transparency ẹ̀ báyìí, ó ní ẹ̀yìn ọlọ́pàá, ohun tẹ́ ẹ máa fi rán ike lẹ́wọ̀n rè ẹ gbà.
Òun náà ṣe kí ni? Ó rún sí wọn lọ́wọ́. Òun náà mo tún ṣe kí ni? Òun tún ní record ẹ̀. Hello, kò believe wípé ọ̀rọ̀ máa jinmi mọ́ òun lọ́wọ́ débi tó dé yìí. Kò believe wípé ọ̀rọ̀ máa jinmi mọ́ òun lọ́wọ́ débi tó dé yìí. Èrò ọkàn ẹ̀ ni wípé kóun ṣàrà máa ṣe bóun ṣe ń ṣe yẹn, because ó ti wò wípé bóun ti ṣe ń ṣe tẹ́lẹ̀ nìyẹn. Ó ti wò wípé tóun bá ṣe báyìí, wọ́n á ṣe kí ni? Wọ́n á gbọ́ nǹkan tóun fẹ́ ṣe. Ẹ gbà.
Ah, Suebebe, ìwọ náà tún fẹ́ wá fi owó ra ilẹ̀ bí ìyẹn tí olórí burúkú aláyébàjẹ́ olífolójú ìyẹn ti fowó ra lẹ̀, ìwọ náà tún fẹ́ wá fowó ra ilẹ̀ ẹbí náà ní Suebebe náà bá rún envelope títí ẹ̀ náà.
Ẹ má gbàgbé o, kò ń ṣe Àbíkẹ́ ló ń dárúkọ ń bí yìí o. Gbogbo wọn tó bá ti ń bọ̀ òun jà ló ń lọ ralẹ̀. Hello, ọba ńlá àǹtí mi ló ń bá wí ń bí yìí o. Àǹtí mi ti gbé envelope wá, ọkọ Lizzy náà òun náà gbé envelope wá, kí lórúkọ ẹ̀, Lizzy náà òun náà gbé envelope wá, gbogbo ẹ̀ ló ní òun ní lọ́wọ́ tó ń wá ralẹ̀. Hello, ẹ jẹ́ ká túbọ̀ gbọ́ tán.
Ok, kò burú, continue. Mò ń wò yín, ẹ ṣáà máa ṣe gbogbo orí burúkú tẹ ẹ bá ní tẹ ẹ fẹ́ ṣe ń bí lẹ́nìí, ẹ máa ṣe.
Kí wá lóde tó ń wò wọ́n tó wá bọ́ sí UK tó ẹ̀ṣẹ̀ wá ń sọ̀rọ̀? You are a F coward. Torí ẹ̀ ni mo ṣe máa ń sọ wípé o ò tó gẹ̀lẹ̀dẹ̀ òun mi fẹ̀. Ohun tó o bá tó o máa dúró ń bẹ̀ ni. Ohun tó o bá tó o máa dúró ní ibẹ̀. Wọ́n á sọ wípé eléyìí o, no, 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 no. Ohun tó ń sọ, ó mọ ohun tó ń sọ. Coward burúkú ni ẹ́. Òun náà dúró, òun náà ń wò wọ́n. Nígbà tí ọlọ́pàá jọ kó yín papọ̀ sí Àbújá, tó rí ojú Àbíkẹ́ tó tíwọ́ náà jókòó, tí Àbíkẹ́ tí ọlọ́pàá sọ wọn nǹkan kan, ó sọ wípé case òkú ọ̀run yìí o, ẹ máa ṣe lọ́tọ̀ ní. Kí ló dé tó kàńtà ẹ̀ náà? That the same coward, because ó ní ẹ lè ṣe kíní yìí mọ́ cyberbully, cyber kíní stalking tó lọ ṣe, torí ọ̀tọ̀ ní gédégbé. Kí ló tún ṣe? Ó jókòó síbẹ̀. After, ó bẹ̀rẹ̀ sí bẹ Àbíkẹ́, bẹ̀rẹ̀ sí bẹ ọlọ́wọ́ síbí. Folly Love ṣọ́ tí ń follow yín? Ẹ jọ̀ọ́, ẹ bá mi follow Folly Love, ẹ jọ̀ọ́, ẹ bá mi follow wọn.